Bullies of Mohbad, Naira Marley and Sam Larry, they are yet to face the consequences of the action. They are yet to dance to the music. They are still trying to hide. Wọ́n ń gbàdúrà irú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lọ fẹ́ gbà lọ́tún gbòs lọ́sì. Their names not being mentioned anymore. Ẹ mọ́rọ̀ wá kúrò lẹ́nu. That is what they want. But somehow, ẹ bully, it's because they have this rest of mind. Lọ́ ṣe lè máa orchestrate àwọn nǹkan míì tó ń ṣe yìí. Because I can tell you, gbogbo Angela Wood ti lọ sí àwọn hospital láti lọ lay groundwork fún DNA wọn yẹn, kò ṣẹ̀yìn Naira Marley. Yes, kò ṣẹ̀yìn ẹ̀. Angela Wood ò dá ní owó kankan tó ná. Owó olówó ló fi ń jẹ Indomie. So àwọn tó ń sùn sí nítorí pé dẹ̀ ní peace of mind lọ́ ṣe lè máa ráyè sọ pé àwọn sponsor lọ́tún, àwọn sponsor lósì. And that's why èmi ò, for now at least until tá bá bá kíní dé some form of logical conclusion, this bullying issue, I keep raising it anytime I'm here, even if it's for one minute. Because wọn ò tí ì fèsì, wọn ò tí ì sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ gangan. All we've been hearing about is àwọn kan làwọn ṣe kinní kan, ọmọ ẹ ló ṣe gbá kan, àwọn lọ́kọ̀ọ̀kan ọmọ ẹ lẹ́sìn ni, wọn ò bully ẹ̀, wọn ò ṣe anything. Ṣọ́ọ̀tì sọ fún fáwọn ọlọ́pàá wa náà ni. Àwọn ọlọ́pàá náà, they are not taking the issue serious. Because ẹ bá sọ pé ẹ ní something to charge people with, you have evidence, you have testimonies to charge them with, to link them to something, to link them to a criminal offense, and you're sitting on your hands for more than one year now, going to 2 years. Ọ̀la àbọ̀túnla ló máa di 2 years. And now tó bully ọmọ, they are still out there creating narratives every now and then. Look at the other narrative they were trying to create the other day. Tó ṣe show tó ní àwọn Mohbad fan kan ló wá attack òun just to sell music. Music táwọn èèyàn ò ṣetán àti jó sí, tí wọ́n ṣetán àti gbọ́. You still want to keep dragging this boy's name into it. You're still finding a way láti ṣe ṣàfẹ́ lórúkọ ẹ̀ fi blow. Ẹ drag ẹ bully ẹ lójú ayé, you're still doing it nígbà tó yìí wà níbẹ̀, tó ti wà nínú ilẹ̀ báyìí. So there's a systemic failure in that society. People like Naira Marley and Sam Larry, they should not be among people walking free. They should be locked somewhere and the key is kept securely. Kò ń ṣàlọ́ ẹ̀kọ́ á máa ní chance láti máa fáwọn kan lówó, láti máa plan láti taint àbí láti contaminate àbí láti compromise the process DNA. The DNA will come in its due time. Thank God, at least we have some time we are working with now. Yeah, give or take, at least around that time, we should know what's up eventually. But still, don't forget these people. While we're enjoying the gbas káàkiri, don't forget that these bullies are still working free. And they're still the ones sponsoring all these gbas gbos boy. Is working for them. It's working for them at least. Lè dárúkọ òun sí. Ẹ máa bára yín fa wàhálà lọ́nbẹ̀. Anyway, at the end of the day, Josie will get what is coming to him. Whether from the Critical thinkers ni o, or from the general supporter of Joseph Aloba, or from Omowunmi, or from the courts, or from God Himself. One way or the other, something must give. Josie will get what is coming to him. Joseph Aloba will get it. Yes, these stupid lot, àwọn wèrè tó jọ support ẹ, nǹkan tó yẹ kójú wọn rí, bójú wọn ṣe ń ráre yẹn, bó yẹ kójú tàwọn yẹn ráre nìyẹn. But that will not excuse Josie from his own punishment when the time comes. Àwọn tó ọ̀rá ń jẹ lábẹ́, oúnjẹ wọn lábẹ́ báyìí. Èyí tó ì máa jẹ́ tí gbogbo ojú máa rí náà, ó máa jẹ́ náà. But in the meantime, táwọn wèrè yìí kan máa wálò nínú misery wọn. The likes of Detola, the likes of Vengeance, ọ̀bì fún yín. General Carburetor, ṣé kò ṣáà tí gba emperor lọ́wọ́ Josie Alọ́ba, torí bí tèmi ti máa kọ́ drag ẹ̀ nìyẹn. Àtẹ bá rí mi.
Nígbà tí inú kọ́kọ́ bí, ó kọ́kọ́ gbà, but láàárọ̀ yìí ó ti pè l'emperor padà.
Tí kú ò bá fẹ́ pa Ṣẹ́gun Òbídé yìí, jẹ́ kí n bú ẹ kó pe Joseph Alọ́ba kan má fẹ́ emperor sí. Then I will come for you fully. For now, yes, ma'am.
I have a question, sir.
Ask away, ma'am.
So this bully case, I thought ó máa ní láti raise ẹni, they take it to court, either sue Naira Marley and Sam Larry before anything can be done.
Sorry, sorry, come again.
Okay, case bully tá à ń sọ yìí, kí anything tó lè ṣẹlẹ̀, ṣebí ó máa ní láti sue wọn ni?
No, nobody needs to sue them. The police, the DPP, the government just needs to take it up. The petition is there already. There's an advice from the coroner's inquest, should I call it judgment now, recommendation that the petition should be revisited. And police already said they have enough evidence and testimonies linking Naira Marley and Sam Larry to the case of cyberbullying, cyberstalking, assault, and other sundry crimes against Mohbad, that they have this evidence. So nobody really needs to sue. Yeah, of course, they can sue them separately. That will be a civil suit. Where, okay, bully ọmọ yìí o, if you can show some causation, some link in okay, oh, your bullying led to this, because the purpose is you want damage for something. You want compensation for some damages. So you have to show damages. Okay, oh, your bullying did this to him while he was alive. Yes, they can, the families can go that path too. But for the one I'm talking about, the one the public is talking about, is with the police, is with the DPP, is with the Lagos State government.
Okay, thank you.
Yes, ma'am.
Are you done, sir?
Yes, I'm done, ma.
All right, thank you so much, sir. Ẹ ṣé, thanks for your submission. Yeah.
Ẹ ṣé gan ni, Mr.
Time is 11.
Piper.
Yes, ma'am.
Ẹ pẹ́ fún wa.
Anybody tún need tún any question? Anybody have any question?
Béèrè gbogbo ẹ̀ tán lọ́jọ́ kan, a máa béèrè lọ́jọ́ iwájú.
Okay. See you, please.
Yeah. Á dẹ̀ lè wọ inú DM. Ni mo gbọ́ tó ń play ti nǹkan tó jọ voice mi, was that Dupsy? Not yet. They are preparing it. You know, our court system sometimes is slow. You mean the CTC, the ruling, right? Yeah, kí la wà yìí, a ti wà ní Thursday already, right? So hopefully ó yẹ kó ìjáde lọ́sẹ̀ yìí. God of God, ẹ kú ọjọ́ mẹ́ta o. Burú yìí lásán.
Passport ẹ̀ kó máa ṣeré pẹ̀lú àwọn ọlọ́pàá, ṣe bóun ló dúró as surety fún yàn? Jẹ́ kó mọ̀ túmọ̀ surety ni. Ṣé òun fẹ́ sá lọ ni? That's part of it. O ní láti ṣóun pé wọ́n dẹ̀ ti lè rí pé flight risk ni. And tó bá ti stand as surety fún yàn, it's either you go and revoke, wàá múyàn ẹ lọ síbẹ̀, wàá lọ revoke yẹn pé I'm no longer standing for this person because of this, because of that. Wàá fàyàn ẹ lé wọn lọ́wọ́ padà, èèyàn á wá another surety fúnra ẹ̀ wá. Somebody else will come and take your place. That is it. Otherwise, whatever bójówó náà ló drop, you can't get it back. Tó bá jẹ́ kóòtù gan ni, tí ò bá ń pé bóyá nítorí ọlọ́pàá ló kọ̀ sọ pé bail kò dúró as surety, tó bá ń pé kóòtù ló grant èèyàn ń bail, tó dẹ̀ ní kéèyàn dúró fún as surety, tó bá ṣe bail, tó bá post bond, kò lè gba bond yẹn padà náà, kò lè, owó yẹn máa wà pẹ̀lú kóòtù tẹ́jọ́ yẹn máa fi tán, àbí tó máa fi withdraw pòun òṣìṣọ́ tí fẹ́ nìyí mọ́. Na at that point they will take that person back into jail or into prison or whichever the case is. So, and that's what should apply in his own case too. If you are standing as surety for Joseph Aloba on something, and the police are saying, "Okay, we know that you provide this man for us anytime we need him, stand for him." It's either they tell you, you cannot just stand by word of mouth. Who is Gulexi? It's not like you are a governor somewhere or a senator that is okay, this person will recognize them. Because if you tell us, so the only way you can stand is they need to know your house, know your everything, your passports, and willingly lo release the passport here fún wọn. They didn't force you. And you even up till tomorrow, you still have the choice of saying, "I no dey do again." All you need to do is present to them and to stand fún pé ó yá, take you, I no stand for am again. Kéèyàn dẹ̀ lọ máa yanjú ara. And I believe that's what he said they were asking him to do. That go and bring Joseph Aloba and collect your passports. It's simple now. Ipa ọ̀rajà, apá ọ̀tá. So, but then, because of their, should I call it, yeah, it's still illiteracy. Torí kò ń ṣe pé bóyá wẹ́n tó lọ school kan ló wà literate. Illiteracy ni, otherwise you will not want to read different meaning to it. Ó wá ń sọ bí ìgbà tó jẹ́ pé ẹ òṣàkíkanjú ni, you don't want to sacrifice baba for yourself, you rather sacrifice yourself, you rather ṣe kíní kan kíní kan ti yá wèrè. Ṣé kò ń ṣòwò tẹ̀jọ́ ń wá kiri lẹ̀ ni? Otherwise, what will bring you into such a situation? Ẹni tó mọ̀ rí from anywhere tọ́pọ̀ pè é láti Ìkẹjà tó ti ń já fóònù gbà ní pé máa bọ ọbẹ̀ ti sọ. Wá jẹnu kíní o dẹ̀ dúró tán. You almost lost your life. You came back from the brink of death. You still came back into this thing. Ní pé àfikún ló máa ṣí ẹ lọ́wọ́ nú ẹ̀. Eventually ikú yẹn máa ṣí ẹ lọ́wọ́ nú case yìí o, but bóyá ó máa pẹ́, bóyá ó máa yá o, ojú wa ló máa ṣe. Mo ṣe bí mo ti answer question yín, ènìyàn burú.
Gùrẹ́ ṣo gbọ́ wọn ní mú bàbá ẹ̀ lọ station.
Ẹ ṣé sà.
Bí èèpo wá lè pè tẹ́ tún fi round ẹ̀ ọ́, ṣèbí question lọ béèrè lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ mi ṣe darí ẹ̀ ní ẹ̀ máa mi.
It's okay. No problem. Any other question?
Alex.
No other question. Orí ọ̀fẹ́ jẹ́.
Èèyàn burú kankan.
Kí lẹ sọ mà?
I have a question, but màá lọ sínú inbox wọn.
Ah, ok, nítorí mi ti fẹ́ ṣe orí ọ̀fẹ́.
Èèyàn burú kí lẹ sọ jàre.
Mo ti fẹ́ ṣe orí ọ̀fẹ́ nìyẹn.
Mo ní Alex Clar.
Ah, èmi ò gbọ́ ẹja mà.
German ni mo sọ fún yín. Ó ti yé mi.
Ah, okay. All right.
Alex class àbí?
Ṣé class Clar.
Ẹ ṣé sàn.
Pé gbogbo ẹ ti clear sí mi.
Ah, ok.
Ó ti clear. Okay.
Ok.
Ẹ take care.
What if it's not accident but Nigerian boss give ó ń pẹ́. Alright sir, ẹ ṣé sir, ó dàárọ̀ sir. Àná àwọn ará bíbá ìkọlọ̀.
But Sister Temi, why are you in a hurry to send him away? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ máa gbà mí kí ẹ ṣe báwo lọ sọ ó dàárọ̀ tọ́bí mi ẹ fi mí lẹ̀.
Kí ló dé ẹ̀dẹ̀ ṣó dàrú, ó dàrú, ó dàrú, ó dàrú? Kí ló dé?
Tí mi ní dáhùn ó ga jù.
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó kúrò náà kẹ̀dẹ̀ kí wọ́n.
Kí n jẹ́ kó kúrò kí tó sọ ó dàárọ̀. Ó dáa, mo ti dákẹ́.
How are you? I said, I'm fine. Please, do you know how I can get hold of the nurse or do you know any
Àti gbọ́dọ̀ ìtàn láàárọ̀.
A kú ojúmọ́ òní yìí, àdẹ̀kú gbogbo ẹ̀ bó ṣe ń lọ. But bí mo ṣe ń try láti prepare fún iṣẹ́ náà ni mo ní kí n give 2 cents because I might not really have time to contribute for the whole of today, but definitely màmá gbọ́ everything. The thing is this, first is kò sí nǹkan kan tó new. But èmi kan tí mo fẹ́ wá sọ ni wípé I think this should be a lesson to everyone. And the lesson is in all of this is this. Ń pé never think it can never happen to you. Téèyàn kan bá ṣe búburú kan fúnyàn, tó ń ṣe evil síyàn, but because you think, oh, you are benefiting from this, this person is good to you and everything, you now try to cover it, ò ń justify evil, the bad deed tónítàn yẹn ń ṣe yẹn, torí pé ó fi ìpẹ́jọ wà pé, ah, it can never happen to me. Òun ló ṣẹlẹ̀ yìí. Look back at this whole thing from September 12, 2023 till date. Who of lára àwọn ẹni tó ti support Josie jù and everything, mélòó nu wọn ni Josie ò ti throw under the bus àbí kó kẹ̀yìn sí wọn immediately he sees that their interest ó ti affect the interest tòun? Go and look at it. See what he did to start from olórí ẹbí, because gbogbo orin tó ń kọ, tó ń ṣe kinní kan ṣe kinní kan lé nìyí, tá bá máa wò wípé okay, he might be have been doing it since, but tó bá kan production nǹkan kan lẹ́yìn gbogbo since 2023 and everything, olórí ẹbí ni. What happened between both of them? Look at what QH Radio did, donations here and there and everything. What is their relationship today?
Ènìyàn burú. Yomi ò ṣe protest mọ́ ni.
Because a lè sọ wípé àwọn critical wèrè olórí burúkú ni wọ́n mọ́ BJ and everything, but beyond that, look at the attitude of this man. Èèyàn ṣẹ́rí ẹ in this is this èèyàn tó lè mú mọ̀lẹ́bí tiẹ̀, ọmọ bíbí inú ara ẹ̀, ó throw wọn under the bus, ó gbé wọn sẹ́nu kòkò.
Who do these people think they are? That they feel like, oh, he's the baba of the year, he's the best father, he's the kinikan kinikan.
Ah ah, ṣebí alẹ́ àná stroke àárọ̀ ìlú yẹ kó ṣe é ni. No, okay, wọ́n ní kó má ṣe lálẹ́ àná, wọ́n á ní máa ṣe lénìí, okay, but ó yẹ kó ti bẹ̀rẹ̀ náà.
Once this man is benefiting from you, is loyal to you, is your friend, immediately tó bá ti rí wípé but bread òun wà buttered lọ́dọ̀ ẹ̀ mọ́, he doesn't send you, he leaves you for the dry, moves on to the next person. Just correlate it with everything tí màá ní ti ṣe fáwọn ẹni tó support yẹ. Ẹ wo nǹkan àti just put it side by side to what he has done to his own family member, from Iyamo to Blessing to Adura and even Omowunmi and Liam. Just look at it. You know that this is the pattern of this man. Wípé àwọn critical wèrè o àbí anybody wọn o, wọ́n resign ni o, wọ́n throw under the bus. It's not none of my business. But it just shows the true character of this man. Ó sọ wípé irú èèyàn tí man yìí jẹ́ lélẹ̀, àwọn aráalé ẹ̀ dẹ̀ mọ́. And you would have seen the reason why Mo before his death would have looked at this man and told him, "Daddy, ẹ má bà mọ̀lẹ́bí jẹ́, ẹ má bà family yìí jẹ́." Now we all can see it is getting clear to everyone why Mo could not even trust this man nígbà tó kọ́ tó fẹ́ ra ilẹ̀ gan, tó fi jẹ́ wípé àwọn aráàta àwọn ló confide inú ẹ̀. Now you can see it because nǹkan tó take kan lè ní 2 years láti ẹ̀ṣẹ̀ ẹ lè resign ni o, ẹ lè resign, because anybody tó bá mọ̀ tí bá ń sọ̀rọ̀ gbogbo àmọ́ ń sọ wípé, you see this justice, eh? We are going to be here till the very end, cause ẹ ní wá sọ fún mi pé ẹ bó ṣe rí lélẹ̀. Just imagine ká ti lọ, kí n ti lọ, kí n sọ kí à ó tiẹ̀ ti sú mi o, mi ìbá ń ṣe mọ́. Then a day like this will come, mo máa wá miss ẹ, mo máa carry ẹ. Ah, no, no, a day like this, gbogbo wa lájọ máa rí, because gbogbo nǹkan tí Jòsí ṣe yìí tó ti serve wọn family ẹ̀ tán ti jẹ, tí Wùnmí ti jẹ, tí Liam ti jẹ, tí màmá ti jẹ, tàdúrà ti jẹ, tí everybody, ó máa kan ẹ̀yin náà, because the thing is, láti bẹ̀rẹ̀ everybody mọ̀ wípé what this man is doing is wrong, ìṣe but ẹ̀ ń justify ẹ̀, òun ni bàbá tó sọmọ nù, òun nìkan ló ń wá justice, òun nìkan ló ń ṣe kinní kan. Ẹ jókòó kẹ́ wò wípé, ah, how could this man be like this? Why will you be treating people like this? But because of their personal gain, and I'm waiting for them. See, let me tell you something. The reason tí most of these people tó fi jẹ́ wípé they cannot come for Josie is the fact that they know that nǹkan tán jọ sè tán bá drag Josie, gbogbo nǹkan tán jọ sè tí lè fi wó Josie á sọ síta, because they've all benefited from this whole thing in one way or the other. Àṣírí wọn jọ wà lọ́wọ́ ara wọn ni. So, and with the life méjì tí Josie ti ṣe, if you listen to ṣébi náà ti ebi náà ni nígbà tá à ń play Tóyìn lánàá, ó ṣé àná ni àbíjẹta àbí the last time tí Josie wá síta pé òun ti mọ̀ wípé wọn ò ní gbéyàn gùnkè, wọn ò ní gbéyàn gùnkè, wọn ò ní ṣe kíní kankan. So you know that Josie is prepared for them. Ẹ ṣáà rí lánàá, ẹ̀yin lẹ máa complain pé interpreter tó lọ gbé wá kò wá òkè, kò ṣe kan. Josie ti múra. Josie has moved on past their era. Now the likes of Vengeance and the likes tó ń ṣe wípé ẹ kọ́ máa bú bàbá, kọ́ máa ṣe kíní kankan, irọ́ ni. They are only trying to save face, to try to buy time and see wípé òkè, kí ni bàbá yìí ní, kí ni bàbá fẹ́ ṣe, kí ni bàbá ò lè ṣe, ṣé wọ́n lè settle lẹ́ńkùlé, ṣé wọ́n lè gbé síta and everything. That is what they are trying to do. Aside that one, they know that Josie is ready for them, and if you read his body language, he is ready for any shit they want to do. I just feel like everyone will learn from this.
And don't support an evil because you are benefiting from it. This case should be a lesson to everyone. Má lọ rò wípé ẹ ó ẹ àwọn ló lè ṣe fún, kò lè ṣe fún mi, kò sẹ́ni sórí àwọn èèyàn tó bá ti níwà burúkú náà ẹ̀, kò sí ẹni tán lè ṣe fún. Ó ń pè ẹ́ léni, kò mí wípé kò lè kọjú sí ẹ lọ́la. So I just hope that's just what I just came up to say, so that as we are tan catch cruise pẹ̀lú kíní kan, I hope we all as individuals, we are also picking lessons from these things. Kẹ́ lè mọ̀ wípé inú ẹ̀dá jìn ju èèyàn lọ. Ojú ló ń rí nǹkan téèyàn fẹ́ ṣe nínú ẹ̀, ó ò mọ̀. So tó bá ń gbéyàn, "Ah, I trust Baba is the father of the year, is the kíní kan kíní kan of the year," ṣé orin yẹn náà ṣóun lẹ̀ ṣe ń kọ́ dìsìn yìí? So let us keep continue enjoying. They say he who laugh last laugh best. Ibẹ̀ la dẹ̀ wá yìí. So may the Lord continue to bless each and every one of us. Thank you very much and have a wonderful day. Ẹ ṣé gan.
Ẹ bá wa tap o.
Yeah, ẹ káàárọ̀. Wọ́n ti unlock heart me míì fún wa, so please show your heart me, ẹ jọ̀ọ́.
Ẹ káàárọ̀.
You should be able to try another one now. Yeah, ti wà ní second stage or something. Ṣáà rí message kò kú yé mi náà. You have complete your second stage of the clubs because club power has been unlocked for all fans to send and celebrate. Starbola, heart me. Igi Ewédú Kọ́lá ní ẹ send heart me. Ó wà níbi gift yẹn náà ló wà. Ẹyọ kan lẹ máa lè send and that's all.
Lọ́dún tèmi ò lè send ẹ̀.
Ẹ káàárọ̀, ṣé wà?
This gift can only be sent. Ah, only this gift can be only be sent once a day.
Mr. Cindy.
Kò lọ lọ́dọ̀ tèmi mọ́.
Eh, àwọn tó bá ti send ẹ nìyẹn. Good morning, good afternoon.
Ó ga ọ̀, ó tún sọjọ́, ó tún sọ.
Obama of Canada. Ṣé Mr. Kijẹ kìíní Joseph kìíní?
Joseph nìyẹn.
Àbújá tún lọ Obama.
Wọn náà ni. Ṣé Mr. Dawa máa wá?
Ah, mi ti wá pé wọ́n. Wọ́n jẹ́ pé wọ́n báyìí.
Family go family Family.
That same day you give me.
Nigeria and understand what they are doing could still be playing emotion that ṣe fẹ́ ká get justice for my abẹ́fẹ́ ká get òun béèrè lọ́wọ́ apààyàn. You are asking the same people that knew what by somebody, and it's absurd. But for an NGO, you would have to pursue the case to the end and ensure that whoever took Mohbad's life should pay. And luckily, while they thought that nobody can infiltrate the police in Lagos, you cannot infiltrate the coroner inquest. That is why you will see all the legal team representing the Baba claiming, deceiving the public that they were representing Mohbad. They refused to bring one single evidence. They did not even pursue any evidence. They didn't request for a motion to search Mohbad's phone, to search Wumi's phone, to search Adura's phone. They didn't even attend the house. At the end of the day, they didn't bring the Kuramed hospital doctor. So they ensure that the coroner inquest is so empty that nothing can be achieved. And for 2 years, nothing was achieved because the entire stage has been set that the nurse and Spending will be the only two persons that will take the fall. Only a toddler would not know that that is what is being staged. And at the end of the day, the Baba never even made an attempt to work with the police because he realized it's still the same thing. So the mother, Mohbad's mom, is trying to block anything necessary just to deceive over 250 million Nigerians. And then, if it's possible, the family will prefer send innocent people to prison or keep innocent people's children in police cell. Just don't touch our children and don't let them speak the truth. But of course, Mohbad's spirit saying, "No, I won't accept this." He will continue to fight on. I was exhumed for a purpose, and you took my rest, you took my peace. And of course, I know that one day, I know one day I will be able to rest. I know one day all this will come to an end. And he knew certainly that if there's going to be any family that will stand by him, it is the Nigerian family. His Nigerian family will stand, and that is where we are now. And that is where people are not understanding. Before they could finish up what they've packaged in Lagos, he ensured that a new lead quickly came through. And that when that new lead came through, the coroner and the police in Lagos State, they were not willing to work on that in conjunction with the ministry. They don't want to touch on it. And now it is right organization complain to a bigger and higher authority, and they would hear us. It's either they take my life, it's either they kill us, or they listen to us and deliver and ensure that that phone that is sitting with that police special squad one, Lagos State Police Command, that phone will get to Abuja. And when that phone gets to Abuja, whatever it is, they will recover everything that is in that phone. If the police, if the Inspector General of Police now tells us that despite the instruction of the president that they should go and bring the phone, they should investigate and ensure that they prosecute. If the Inspector General of Police, if they now refuse to lift the phone and extract what is in the phone, and if they give excuse that they cannot, then we will now know now nobody respects the president, and that, of course, the entire Nigerian police force is compromised. But for now, that is not the case because I know the FCID in Abuja, yeah, that I am, because I actually traveled down to Abuja and I'm staying in Abuja until I get justice. They want to defraud me, and we want to know if that content of that phone will get justice for this young boy that we have been advocating for. We are not doing it for the father. We are not doing it for the family. We are doing it for the country. So that is the difference. Whoever is fighting for the family member, Baba or Ya, they can do that. Their case is in spending and loss. But the real truth, we are pursuing it meticulously, and that is where they have no power on. The only thing they can try to do is go spiritual, and they've tried as much as they can. God keeps coming through, and they know that the more they jazz us, the more they sheleya, because Mohbad knows the truth and he wants the truth to be established before he is committed to murder it. And you will be surprised eventually, at the end of the day, mark my word, you might still be surprised that maybe no autopsy was ever done on Mohbad. Because whatever the case may be, it's still a funny stuff. So while people are getting, ojú wọn là, gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀, àwọn míì bá aṣọ̀tọ̀ ló ń bá lójú wọn là sí, we still gonna understand the fact that Gradually, gradually, everybody's eyes will be open, and whatever it is tó ti bò mọ́lẹ̀ ńgbà yẹn, oògùn tó ṣe ńgbà yẹn tó fi rí Mohbad mọ́lẹ̀ yẹn, oògùn yẹn máa tó tí ó ló kù final expiry. Àṣírí gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ yẹn, èyí tó máa ṣẹlẹ́yà máa ṣẹlẹ́yà, ìtàṣírí ẹ̀ máa tú máa tú. Nigeria will remain and nothing will happen to the government of Asiwaju if truly the people surrounding the president are genuinely on this course the way they have started by ensuring that we complaining that you cannot do this to me, because títí tí ma fi wọnú election ẹ tó bá fi ṣe tó bá ti wá ó ṣe máa campaign ibi tí bá rí pé wọ́n ti ń ṣe campaign, máa lọ, a máa face ara wa. Ibi tí bá rí pé wọ́n ti wà bí kan ní hall kan, town hall kìíní kan ní tí máa gbé lọ́bẹ̀ nìyẹn until the truth is established. I no dey die, no be say now I no dey die. Justice will be served. So that is what we should know as the difference, because now they do it, they establish the truth, and the boy get justice, and we have a better society. But for now, let's get ready. If you're around Abuja in its environs, tomorrow, 10 a.m., we're starting the proper memorial and candlelight procession. So when it is 7:30 on the dot in the evening, we'll burn our candles. But for now,
Ẹ káàárọ̀ mà, ènìyàn burú ṣe ẹjọ́ ṣe láìfù lélẹ̀.
Playing Mohbad, and the DJ is going to be giving us full-time jams, just as if Mohbad is celebrating stuff. Full-time jams of Mohbad, no interruption.
Olórí ibú ni Ẹyọ̀mí kókó sí lọ.
We're going to be having that tomorrow for the first time. Nigerians are going to converge in an open field as if Mohbad
For how long tó máa bẹ̀rẹ̀ sí tí wàá lè wá?
Ẹ, ìgbà táwọn Yomi ti ń sọ pé wọ́n fẹ́ dáwó fún lánàá, ẹ ti máa expect irú nǹkan báyìí, inú ẹ̀ máa ti dùn náà wá package ẹ̀ dáadáa.
is going to be performing to us there. We're going to be having it tomorrow. And again, trust me,
Ah, ah.
Báwọn yẹn ṣe sọ lánàá yẹn, àwọn yẹn ṣe introduction ni, so òun náà ní láti wá package ẹ̀ dáadáa.
people are going to be speaking.
Ẹ yẹ kẹ́ ti understand logic
Jesus.
Head of presidential youth
Yomi.
For how long?
association president. They are going to be speaking.
Ẹ máa wo bó ṣe ó dé ń sọ̀rọ̀ like ó ń sọ̀rọ̀ yẹn as if pé gbogbo àwọn nǹkan tó ń sọ for how long?
Some lawyers are going to be speaking. And of course, we're going to be having important time speaking to the entire world. We're going to be speaking to all the embassies.
Àwọn people ìṣòrí yín burú ni, kí ló ń ṣe yín bí eléyìí ná?
We're going to be calling their attention to this case. And we are committed to a peaceful and better society.
Ẹ máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀.
And we are expecting the law enforcement to do the same in return.
Hey.
Don't get it twisted.
Àbí o kò tẹ̀ lọ Dangote.
The Nigerian police is not created for any other thing. It is for justice. So it is still going to be, and it's still going to be like a cause, a jeopardy to find any police officer to feel sad pursuing the cause of justice. That kind of police officer does not have a place in that institution. They are not even deserving to be a parent, let alone becoming a Nigerian. So the Nigerian police has no other major, major job. The major identity is for justice, peace, and of course, fundamental human rights. And that is what we have been seeing being established by the the people in Abuja here,
For how long? Ó ní wọ́n ṣe oògùn. Oògùn wo ni wọ́n ṣe? Ṣé wọ́n fọ oògùn ṣe Yọ̀mí orí ẹ̀ tẹ̀ sí burú pẹ̀lú àwọn oògùn òfò tó ń pariwo.
the IG, DIG, FCID. Even in this particular concert, candlelight memorial, the FCT police are cooperative.
Ó mọ oògùn ṣe báyìí ní sáà ẹ̀ ò jáde nínú gbogbo àwọn tó ń ṣe TV ló ní wọ́n lo RCP ẹ̀.
They actually say it is your right.
Ẹ́
It's not that they are begging us to give you.
oògùn tó ń lò ṣì ń ṣiṣẹ́ lọ́wọ́ tóògùn yẹn bá tán, for how long tó ló fẹ́ continue láti máa ṣorí ibú báyìí, Yomi?
It is your right. But we need your cooperation. We're going to work together, and we have a very wonderful meeting.
All because of money.
And we are going to be having a beautiful time tomorrow. Just turn up, just be orderly.
Aláwọ̀ òkú.
Please come, be orderly, dress neat, wear your trouser.
Ẹ́ ó dẹ̀ ń sọ̀rọ̀ ó dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ó dẹ̀ ń sọ̀rọ̀ yamayama lẹ́nu kò tiẹ̀ ní like, oh Jesus.
Don't ensure that you're not you're not with any weapon. Don't bring, just be orderly. Let's honor this young boy. He's a 27-year-old still in the mortuary. He has not been buried. So tomorrow, 10 a.m. At the Unity Fountain in Abuja is park is beside Millennium Park and it's behind Transcorp Hilton Hotel in Abuja. It's a beautiful place. Well, it's one of the most iconic and beautiful park we have in Nigeria. And that tomorrow, we, even if it's 10 of us, we're going to be coming together to properly celebrate. So, they will set up, the DJ is going to be coming, and then we're going to be having wonderful speakers, swell time. Please, if you can do it, bring your drink if you can. And if you want to support, just go there, drop the drink. You can put a note, we'll pick it up and then call you. Just drop, you can drop water. If it's too, what, pack of water, one pack of water, one pack of soft drink.
Yọ̀mí o lè ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni?
And just put it there and say, okay, this is for what we're doing. You see where the banners are, where the placards are. You can just drop them there. Do yours voluntarily.
Because we don't know how, when people come in, we just have to find a way. And if you want to volunteer, if you want to bring drum to help us to serve them, you can also volunteer because I don't live in Abuja. I've been only getting the support of few Nigerians that are in Abuja. But if you want to support us, please feel free. Turn up tomorrow. Bring drums, you can come and serve. Let us just know that you're coming through. These 2 years for a Nigerian, for a celebrity, for a music star to still be in the mortuary because of want of justice. Trust me, guys, it's a serious melee, a serious melee. Ilé Mohbad ló fẹ́ gba 3 million lọ́wọ́ ẹ̀. Èmi ló fẹ́ gba 3 million lọ́wọ́. And if except I'm weak enough to pursue my case, that is when they will say, "Okay, kò sọ̀rọ̀ mọ́." Because I can't force them. Lagos State will not listen to me. I've tried to write to the Attorney General. I wrote to the Commissioner for Justice about the 3 seconds video, and then he never responded. I went to the Commissioner of Police. The first Commissioner of Police, he dribbled me. The second one that is present there, he tried, decided to stage a nurse.
Olórí O ò rí justice ṣe fún gbèsè ayé ẹ.
And the nurse that was staged. Nípa báyìí, ìyẹn kò ṣe yẹn gan lẹ́bi gidi ṣá.
Olè. Olè Yomi, olè ajíbó olè olè ká kùlù fún ẹ.
Whatever way you go, you were raised to lie. Ṣebí irọ́ ló fi tọ́ dàgbà. And they will keep finding excuse for not speaking the truth.
Ẹ̀yin èèyàn, ẹ má bínú jàre, ẹ má bínú.
Ah, Nígbà tó so tó parọ́, ṣé wà láyé ni? You are a walking dead. And look at what is happening in Lagos State. A nurse that is a quack, a nurse that
Báwo lèèyàn ṣe máa máa parọ́ irọ́ tó ní proof tó ní evidence fún wa dẹ̀ máa pa?
Injected Mohbad and they began to and then he went to go and get antidote.
Ó mọ̀ ọ́n ṣe báyìí ní gbèsè ayé ẹ̀ torí tó rí rádaràda lójú ayé ẹ̀mí ẹ̀, gbogbo àwọn colleague ẹ̀ wọ́n ló yàtọ̀ nu wọn.
There's no way if you are a professional nurse, even if you are a posh nurse,
Olòṣì ex actor.
You injected somebody and the person began to react. Rushing out of the house to go and look for antidote is not the right thing. It's taking the person to Calvary immediately. So the nurse deceived over 250 million Nigerians.
All the way to Calvary, went for me, he went for me.
And it's being recorded by so many people. And that's why they don't want people to come to Nigeria. And that's why they began to treat our fellow brothers and sisters who are abroad like species.
All the way to Calvary.
Look at these people.
Olórí ibú, carry, carry, carry him to Calvary.
The whole Lagos State investigating the case. The nurse now said, "I rushed out of the house
No.
to go and look for antidotes." You don't live in that area. You don't know the next hospital, next pharmacy. So you think that there is no way you will not have been told that sometimes if you inject some patient and it becomes in contact with something dangerous in their body, this is the time frame that they have to react for them.
Kéèyàn wà kó má ní tìjú. Kéèyàn wà. Ah, ẹ̀yin tẹ́ bá ń tọrọ ọmọ, ẹ máa tọrọ nǹkan tẹ́ bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
If they don't get 10 hours within short period of time, they might die.
Ẹ wo, ẹ má máa lọ máa sọ pé ẹ fẹ́ lọ máa já pé jẹ tẹ́ fẹ́ máa lóyún mistake kankan.
The maximum is 10 minutes.
Àwọn born by mistake nírú àwọn Yomi.
It is anaphylactic shock.
Ẹ jọ, ṣé ọmọ lélẹ̀ báyìí?
Ní Mohbad come in contact, if it's a man, it's the maximum is 10 minutes because it goes straight to the heart.
Ṣé ọmọ lélẹ̀? Kéèyàn dẹ̀ kéèyàn dẹ̀ jí kó dẹ̀ máa ìgbésí ayé mi.
And that same nurse now said, I want to, she rushed out of the house.
Ah, oh. Ẹ má bínú, ẹjọ́ ariwo yìí.
How long do you think you will go for and how long do you come back? You just want to take the boy's life. And they refuse to charge her for murder because kò ń ṣòun gbogbo story yẹn wọ́n kọ́ ni báyìí ni kò sọ. And we are going to fight that. We don't want that kind of a story. It's not ẹ̀yin kọ́ lẹ ní Nigeria. You might be elected in position. You might have opportunity, but don't destroy this country with stories like this. They are documenting it and making it look like this is how we value human lives. Nigeria refused to live under development because, or a developing nation and become a developed nation because we accept tales like this.
Olè, olórí burúkú ara.
Somebody said, just two doors ló pa Mohbad.
Bàbá Mohbad gan mọ̀ pé gbogbo ọ̀rọ̀ táwọn sọ pé irọ́ ni.
That means ẹni kan ti máa gbàdọ̀ ìyàwó sọ́nà. That means they took your husband's life right before you in your house.
Ó ní ò ṣe gba tiẹ̀. Because ọ̀nà àtijẹ àtimú ló ṣe bàbá Mohbad tá fi débi tá wà lénìí.
The younger brother was there. Why are you not telling us what did?
Olè.
That is co-conspirator. You are a co-conspirator. The father said, "I got to the house. They called me from the house that my son on that 12. I left Ikorodu. We took ferry. We know that ferry don't travel in the evening in Lagos. So that means before the Baba must have gotten to the island in daytime. Ó pẹ́ jù àríwẹ̀ 6 o'clock. Ẹ jọ láti ibi tó ti lọ tó máa fi délé bàbá ṣọfẹ́ lo 3 hours ni.
Àìní ìtìjú tó ń ṣe gbogbo yín.
And then
Tó bá tiẹ̀ kú gbogbo eléyìí tó máa jáde tá a ṣe gbogbo ẹ̀ fún yín sí náà, ẹ̀ ní tìjú torí owó, torí oúnjẹ. Yọ̀mí, Yọ̀mí elébi olè, kí ló dé?
On his bed
Ṣógun láyé ni ó dẹ̀ wá justice fún gbèsè ayé ẹ̀. Ẹ́
Where is the nurse? No matter how
wàá dẹ̀ máa parọ́, wàá máa parọ́ conveniently, wàá jókòó, wàá máa sọ̀rọ̀.
Where is the nurse that injected my son?
Ah.
So that I can ask the nurse, what did you inject him? Have you been treating my son before? If it turns out that the same nurse that was staged could treat Mohbad rí, Mohbad go really? Do you know what it means to stage a nurse and ask the nurse to come into your house? Nurse that never met you alive or something, to say, "I took your life." When the person that took, why would you want to do that? By doing this, you want everything I live for to go. And the boy is fighting. The international, everybody has seen the case and say, this is pure, pure wickedness and madness. And that nurse said, okay, you now got into the house. Baba will say, okay, you treated my son. What did you administer on him? There is no way injection will be given to anybody. It will be taken out from a bottle. That small bottle, they will put the syringe and they will extract it. Where are the bottles? Ṣé bàbá yẹn fẹ́ sọ pé òun bàbá bottles yẹn dà ṣe kólẹ̀ padà ni? Ohun tọ́lọ́ inject sínú ọmọ yín ṣe báyẹn pé lóòótọ́ lẹ débẹ̀ tẹ́ ẹ̀ bá tiẹ̀ bá náà bottle nǹkan tó fi gún dà òun dà? You are the one to hold it. You didn't see the bottles, you didn't see the injection, you didn't see the nurse. Why would you do this to the entire nation? You use your family to deceive the entire nation, and you want us to keep quiet in a serious case like homicide. And you call it what justice for Mohbad? The public are the ones seeking justice for Mohbad. Nigeria will not be the first time. Or if Esinashi's husband took a life, the husband was punished. Why would your family be different? Whoever took Mohbad's life in your family will pay.
Kéèyàn jókòó sórí social media kó dẹ̀ máa rant for more than a year, orí nǹkan kan ṣe Yọ̀mí, òun pariwo ẹ ti máa ṣe báyìí, ti máa ṣe báyìí. Wọ́n fi ariwo ṣí ẹ ní wèrè làwọn tó ń gbẹ, wèrè làwọn tó ń follow ẹ ní. Ṣé kò yẹ kó béèrè lọ́wọ́ ẹ pé bó ló ṣiṣẹ́ dé, kó tiẹ̀ fi evidence wọ̀n wọ́n? Wọ́n fi ṣí ẹ ní, Yọ̀mí aládánwò.
Tó bá kọ́ ibi alára taari tá a dẹ̀ mọ̀ pé advantage you have for this, it's a different ball game. You want to know their names will be out soon if care is not taken. Everything, the role they played, the calls they make, everything will be out soon.
Máa wà, ó máa out soon, ó máa out soon lẹ́tí wà lórí ẹ̀ láti odidi ọdún 2 tá a rí nǹkan kan. Olórí burúkú pìtìpìtì ayé báyìí, ẹ máa parọ́ kiri, ẹ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn torí láyọ̀, torí gbogbo owó tó ń contribute fún yín, ẹ máa parọ́. We are going there.
The nurse that injected your son to die.
Ká yẹ ọ́.
Ẹ̀yin tẹ̀ ṣe ń bọ̀ láti lè ẹ̀ bá nọ́ọ̀sì yẹn mọ́. Where will the nurse go to?
Ọmọ òṣì.
For heaven's sake. Irú àyàwó ló fẹ́ kó nọ́ọ̀sì yẹn tó máa náà ń lọlé? Ta ló fẹ́ dágbére fún? Torí ẹ̀yin tẹ́ lọ́mọ gan ẹ̀ tí débẹ̀ 9 o'clock lẹ́ débẹ̀. If as 4:30, they said Mohbad was spied at Perez.
Ó tún fi ń threaten, ó tún fi ó fi ń threaten president kínní, ó tún fi ń threaten ẹ̀ pé òun ló máa affect Yomi. Kò ní bá mi yẹ pẹ̀lú àwọn ẹ̀rọ tó ń pa yìí àti àwọn jìjìrì tó mú lẹ́rú tó ń parọ́ fún, all because of donations, all because of owó gidi tí wọ́n fẹ́. Yomi aláìníṣẹ́, lọ wáṣẹ́ ṣe, lọ wáṣẹ́ ṣe ẹ́.
Now, at this point, we don't know what you injected Mohbad. He is not. We are not just his own family. Like I am now, I have two families already.
Ike Ọlọ́run gbọ́.
My
November ni gbogbo ẹ̀ máa end. November ni ó máa end. Ẹkún wo ló wá ń sun? Ọ̀rọ̀ tó ń sọ for the because last year ló join, àti ìgbà tó ti join, ọ̀rọ̀ tó ń sọ yìí, "We are going there soon, we are going there soon." Ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ sí ẹ̀yà wèrè ni. Ẹ̀yin tẹ̀ ṣe ń contribute owó fún Yomi, sórí yín burú ni? Ẹ̀ ní family ni?
Over 2 decades.
Ẹ̀ ní family ni? Wọ́n fi ṣe yín ní etí yín di ní oògùn ló ń lò fún yín ni.
It's been long time.
Tó bá tiẹ̀ ń lo oògùn fún yín gan, ṣé kò yẹ kó pọ̀ lọ́yìn tiẹ̀ tún sọ fún yín pé ẹ̀ ń waste owó? Bẹ́ẹ̀ ni àwọn family yín wà lẹ́sìn tẹ́bí ń pa wọ́n tí wọ́n ò jẹun, tẹ́ ń contribute owó òfò.
You realize that the police are not
Ajáde á máa sọ pé, "Ah, we are going there, we are getting there soon." Ẹ̀ dẹ̀ lè sọ pé kó tiẹ̀ mú evidence nǹkan tó ń ṣe, kó tiẹ̀ jẹ́ ká rí evidence kan. Ọ̀rọ̀ ẹ̀kọ́ mi lára mo ṣe ń sọ̀rọ̀ sí yìí o. Mi ò ní pẹ́ kúrò lójú, mi ò ní pẹ́ kúrò bíbá, ẹ má bínú o. Ẹ máa gbọ́ tí n bá kúrò bí o.
That was given to his son. He didn't see the nurse that injected his son to death.
Bọ̀ ó kàn kọ́ mi lára bí mo ṣe ń gbọ́rọ̀ olórí burúkú yìí, àwọn olórí burúkú tó jẹ́ pé inú wọn ò dáa, tí wọ́n ń contribute fún ẹ, tí wọn ò ronú, tó yẹ pé wọ́n believe pé mi ò mọ nǹkan tí tó rò pé mi ò mọ nǹkan tí wọ́n rò pé òun ṣe.
They told him They took him to two hospitals and no
Ìdílé kẹ́ mi ò cruise náà ní ẹ mọ̀, like mo kàn kíkan máa bó ṣe ń sọyàn, òun kan mi lára kí kéèyàn máa fún lésì ni. Mo máa tó kúrò níbí, ẹ má bínú, máa tó kúrò níbí bọ̀ kí nǹkan sọ̀rọ̀ díẹ̀ sí ni.
Ṣe rí, ìgbà díẹ̀ ló kù fún Yomi. Ṣe rí bí wọ́n ṣe gbé bàbá wọn síta nísìnyìí, tí wọ́n lé síta bí ìgbà tí wọ́n lé ata, bẹ́ẹ̀ lọ́ ṣe máa wá lé Yomi síta.
Ọlọ́run.
Ó kù díẹ̀, wọ́n máa lé síta báyìí, because at the end of the day, bó ṣe wá bú bàbá pé bàbá gbá wọn, bẹ́ẹ̀ náà ló ṣe máa bú Yomi, so Ah, ó kù díẹ̀ kékeré báyìí ló kù.
Ọlọ́run. Wọ́n lè máa gbọ́, wọ́n lè máa contribute, wọ́n máa contribute. Àwọn òde lè béèrè pé àtìgbà tó tiẹ̀ ti ń ṣe kínní jọ, kí la rí, kókó wo la rí? Ṣé ọ̀rọ̀ ẹ̀ ṣé ó tiẹ̀ dé police station? Ṣé ọ̀rọ̀ ẹ̀ ṣé bó ló tiẹ̀ dé? Ojú ẹ̀ náà ti ṣe coroner inquest, wọ́n ti parí ẹ̀. Ó ò fi ọjọ́ kan kó step coroner rí, ó ò sọ nǹkan kan, ó ò lọ sí police station. Wàá dẹ̀ wá sórí social media, wàá máa pariwo, "We are getting there now, kíkí ló kù, we are doing this, we are doing that, we are planning to do this." Nǹkan tó wà ṣìfù ńlẹ̀ ayé ẹ tó ti ń ṣe justice for Mohbad kò ju àwọn protest èèyàn méjì tó ń ṣe kiri nìkan, ó tún fi kówó jẹ ni. Ó lè jẹ́ ká sinmi, kò sí nǹkan tó ń jẹ́ justice for Mohbad. Justice for Mohbad tẹ̀ ń ṣe is a scam. Nothing like justice for Mohbad. Justice for Mohbad tó nídìí ní kí bully yẹn, àwọn tó bully ẹ̀, kí wọ́n bring wọn to book, kó dẹ̀ sanwó, kó sanwó tí wọ́n jẹ́. Ìyẹn ni justice tá à ń wá. Kẹ́kọ̀ọ́ sì dànù, kẹ́kọ̀ọ́ sì dànù pẹ̀lú nurse tó treat ẹ̀, kó yẹ kó àwọn èèyàn, àwọn nurse tó kù, àwọn auxiliary nurse tó kù, kó kọ́ wọn lọ́gbọ́n.
Ẹ take it easy, ẹ jọ̀ọ́. Ó dà pọ́n ní pé Yínká wà níta, pé Yomi ò tí ì débẹ̀. Bàbá lè gbọ́ Yínká, because ó fún wọn ní 10 o'clock, ṣé past 1 kan ló wà ní Naija báyìí nísìnyí àbí?
Okay ma.
Òun ò tí ì débẹ̀. Ènìyàn burú ṣe wà ń bẹ̀ yẹn, ẹ wò ó.
Okay, ẹ continue ma, ẹ continue, ẹ má bínú, mo kàn ní kí n kàn sá kí n sọ kí n tó kúrò níbí ni.
Ìjókòó máa ń káyọ̀ lára nígbà mi, but ọ̀rọ̀ Yomi ò tiẹ̀ tó kínní. Ẹ wo gbogbo nǹkan tó ń sọ nísìnyí, òun ló ń praise ọlọ́pàá, òun ló tún sọ wípé wọ́n tún wà corrupt, òun ló ń sọ kínní. So it was just going back and forth, back and forth. So Yomi máa wà alright. Ah, ó dà pé níyàn búrò sí ibi fóònù wọn.
Ah, èmi mò ń disturb wọn báyìí o, ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
No, mi ò rò bóyá wọn àbí fóònù wọn gan. I don't think.
To continue in the name of Mohbad. She didn't say the full details, but she said it clearly. So it's like the critical thinkers are saying they want to float a foundation in the name of Mohbad and they want to continue the legacy. That's what they are saying. And you see, and I don't think he wants that to happen as well. Then he believes that if they go ahead with the suing that they want to sue or whatever, is going to stop what Sanshitu is doing. Now, the what I took out of what that lady came to say today is that Josie camp now, the Josie team now, they want to do the DNA, and after the DNA, those ones also still want the DNA to be negative, and they still have plans to do some other stuff, which nobody knows anyway. But though they don't have any stand to do it, but they will still do it anyway. But in this case, the critical thinkers wanted to float a foundation. That's what she said. And it was part of their suing, this thing that they want Josie to sign.
Prof, why is it difficult for them to release this kini tonical That's because of the foundation.
Now you have just asked the critical question.
They don't want people to know about it.
Why has they not released that thing to the public?
Release it. Let's see it.
Why? They will never release it.
Nítorí gbogbo nǹkan tó kọ sí yìí ni now.
Ah, Àrífà ti jẹ gbèsè ìjọba, á pẹ́ lẹ́wọ̀n. Stampede ní protest ẹ̀. Nǹkan tó fẹ́ rán Oríyọmí lọ àti Princess Kinní lọ
David báwo? Àwọn mélòó ló wà níbẹ̀?
Àwọn mélòó ló wà bẹ́ẹ̀ tó ṣe sápìtì? Ẹjọ́ ẹ̀ tún bàbá ẹjọ́ tẹ́kẹ̀ jù ẹ.
Wọ́n mọ̀ mọ̀ wọ́n mú wọn
Stop it láti
Kí ló dé tẹ̀ follow?
ṣeré.
Wọ́n fi ṣe yẹ̀yẹ́
Àwọn lélẹ̀ báyìí.
Wọ́n mú wọn ṣeré ni.
Ooo, ah, ẹ ti bà iṣẹ́ yẹn jẹ́.
Oh, okay. Oh, sorry.
Ṣé ó Sister Cindy Sister Cindy, ṣé láwọn followers, àwọn supporter mi yìí bí wọ́n ní.
Ẹ̀rù ti bá Bẹ̀nẹ́ ni. Ẹ̀dùn Ṣárífà náà ṣe tọ̀dọ̀ ẹ̀ ni.
Mi ò rò bẹ́ẹ̀ o. Ṣẹ́rífà ṣe ni.
Mo rò bí Árífà lọ sọ yìí pé
Ẹ fẹ́ ká gbé wọn sáré, wọ́n máa sáré máa lọ, wọ́n máa sáré lọ máa wo.
Àwọn òkèlétù láwọn, àwọn òkèlétù náà láwọn fẹ́ ṣe protest náà.
Wọ́n ṣe bonfire lánàá gbogbo àwọn tó wà ní àwọn ọmọ amúgbó ni mo rí lórí Perkins lórí péjì ẹ̀.
Ṣèbáwo ní gbowó lé lórí.
Ẹ wo.
Perkins ẹ rántí jẹ́ tí Perkins láwọn fẹ́ ṣe tó ń gbowó ni lórí péèjì ẹ̀.
Wọ́n fa gbókùrù lánàá yẹn ni. Wọ́n ṣe lóru àná.
Ṣẹ wo.
Àwọn pàràgà ló kún bẹ̀.
Hello, hello. Tẹ́rí tẹ bá gbọ́ recording táwọn tó ń ṣe lórí Super Vibes yẹn, ẹ máa rẹ́rìn gan. Wọ́n fi vengeance pa tó jẹ́ pé, ah, wọ́n fi jẹ vengeance pa tó jẹ́ pé kò lè answer, kò lè sọ̀rọ̀. Wọ́n fi pa tó jẹ́ pé ìwọ àwọn tó máa gbó kiri, àwọn tó máa support Jòsí, ah, wọ́n sọ̀rọ̀ sí vengeance gan o.
Bẹ́ẹ̀ ni tó lè lọ ṣe sábọ́lẹ̀.
But I think Maxi Fresh náà record ẹ̀ anyway.
Ẹ but prof, ṣe ṣé mo kàn tó máa ń pa mí lẹ́yìn, ṣe mo rí ìtàn tó máa fi wá fún un. I could remember vividly there was a time when this idiot called Ṣẹ́gun Òbídèyí tó máa wá sórí live, tó máa sọ pé bọ́wọ́n ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, evidence tó wà lọ́wọ́ Ṣítù ó lé 100, pé kọ́ lọ relax, pé wọ́n máa pé nǹkan ìwò gan bá sọ wá wù Mi ìparọ́ ṣé àgọ́ láìpẹ́ yìí ṣùgbì.
Bẹ̀nẹ̀ èèyàn burúkú ni yín bẹ̀nẹ̀ Ọlọ́run. Èèyàn burúkú ni bẹ̀nẹ̀ Ọlọ́run.
Ó sọ pé góńgó àsán o, kùtù á wo o, pé kódà.
Ṣe rántí Duke kan tó wá sórí platform bíi Duke?
Wèrè máa ní máa yẹn.
Bàbá ńlá wèrè ni bọ̀bọ́ yẹn.
Ṣe bá gbọ́ nǹkan tí Dúkù sọ láàárọ̀ yìí? Ṣe bá gbọ́ nǹkan tí Dúkù sọ?
Bọ̀bọ́ yẹn ti bugi jẹ o.
Ó bugi jẹ big time.
Ó ti bugi jẹ bọ̀. Ó fi vengeance pa tó jẹ́ pé àwọn sọ̀rọ̀ sí vengeance gan òun, kí lorúkọ ẹ̀?
Torí mo wà lọ́dọ̀ wọn. Prof, prof.
Crunchy Queen, ah.
Ah!
Ẹ̀rí tí kékeré tó náà máa nà kánáà wà ní kíní ni wọ́n máa nà.
Olórí burúkú ni Crunchy Queen ni o. Ẹ wò ó, ládùúrú ẹjọ́ tí Crunchy Queen rò lánàá, ó tún bẹ̀rẹ̀ ẹjọ́ ń bẹ̀ yẹn lẹ́nìí.
Ṣe rí nǹkan tó dùn mọ́ mi nínú jù?
Ayé ẹ bàjẹ́.
Gba position lọ́wọ́ Òun ló ń ṣiṣẹ́ Aries nísìnyí.
Ẹ mọ̀ nǹkan tó dùn mọ́ mi nínú jù? Crunchy Queen ló kọ́kọ́ Crunchy Queen ló kọ́kọ́ attack vengeance. Ó máa sọ̀rọ̀ sí vengeance o. Ẹ mo ò gbẹ máa gbọ́, ó wà lọ́wọ́ Massive Fresh lọ́nà àwọn record ẹ̀. I swear to God.
Ah! Ibi tí mo tún gbọ́, prof, ibi tí Duke ti sọ̀rọ̀ tán, ibi tí Duke ti sọ̀rọ̀ tán, tí Vengeance wá sọ pé ẹ̀yin tẹ́ máa sọ pé bàbá kinní kan, ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́ kinní kan, tí Duke gbá ya tó gbá ya, ah, ó má dùn o.
Ó sọ̀rọ̀ sí vengeance. Vengeance ò lè dùn kẹ́kẹ́.
Gbogbo ìgbà yẹn báyìí, akọ̀run wọn rojọ́ ń bìbà yìí ni and ẹ sọ stream super vibe, stream super vibe.
Ẹ̀rí Ẹ̀rí chairman náà ni tó ní pé kí ló dé tí kò gbójú ẹ̀ síta.
Àmì ìgbọ́ bóyá mo ti kúrò níbẹ̀ nígbà yẹn.
Ẹ gbọ́ chairman náà.
Ó béèrè Chairman béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó lè bójú ẹ̀ síta. Ó ní decision òun tó pé tó òun lè decide nǹkan tó ń fẹ́, but question tó ń bá béèrè lọ́wọ́ ọrú wọn, ìwọ tó ò lójú ń ta tó ń sọ pé kí Jòsí lọ sùn ẹni gbá kó lọ sùn àrùn, ìwọ tó ò mọ̀, òun sọ pé kẹ́nìkan lọ sùn èèyàn kan, nígbà tó bá sùn ẹ̀ tán, ṣé ìwọ tí wọn ò mọ̀ àbí ìwọ tí tó yẹ pé o ò ní identity lórí social media, ìwọ ló máa stand fún tó ń pariwo wèrè lórí online, o máa kọ́ ẹni ẹlẹ́ni sí wàhálà.
Mi ò sí bẹ́ẹ̀ gbà yẹn.
Ẹni ẹ ò dẹ̀ mọ̀ he doesn't know you, ìwà wa kó sí wàhálà tó wà ní kó sáì.
Wọ́n wá ní wọ́n ní kò bí àwọn critical thinkers, kò bí wọ́n nú o. Wọ́n kàn irọ́ ni wọ́n bínú ní York ṣe sáré kọ́kọ́ bọ́sta ló ní no, àwọn ò ṣe mọ́. Ẹ̀yìn ṣì náà bọ́sta ọláìdé náà ó bí wọn nínú pé Jòsí tọ̀nù wọn down. Ẹ wá ní pé wọn ò bínú, wọn ò bínú kí ni Jòsí lé wọn ní bí ajá ojú tó tì wọ́n ló padà dé lọ́wọ́ nìyẹn.
Of course.
Àwọn máa tèkè ẹ, wọn ò lè kúrò lórí kìíní iṣẹ́, wọn ò lè kúrò àwọn olè.
Àní ṣúbìmí ìyọ̀kan wèrè kan give submission tí wọ́n pè lọ́dọ̀ wọn láti ó ní ẹ bàbá mi ní wá fún yín o, but ọ sọ pé kinní kan èèyàn máa ń fọ ọpọlọ ṣe. Ó ní bàbá ọ̀rọ̀ tẹ́sán yẹn ẹ̀ fọpọlọ ṣe o, ẹ jọ
Can you imagine?
Ṣé ìwọ́n ní wọ́n lè fún àgbà ni.
Kọfí ṣé kọfí báyìí
Tó bá tún máa wá
Ó sọ pé òun fẹ́ bú bàbá, òun sọ pé ẹ̀ kúkú ní fọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. Ó ní bàbá ṣùgbọ́n Ẹ̀ fọgbọ́n ṣe o.
Tó fọgbọ́n ṣe.
Ṣé èkó kọ́ nìyẹn?
Ṣe rí, tó bá béèrè lọ́wọ́ mi, màá sọ pé iṣẹ́ táwọn vengeance ọkùnrin gbà ní pé kán rán Jòsí lẹ́wọ̀n. Kò sẹ́ni tó lè sọ fún mi otherwise.
Mo wà with you lórí yẹn.
100
Ayé yín á dáa.
Iṣẹ́ tó rán wọn nìyẹn pé Jòsí gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n.
Ìyá wọ́n fẹ́ rán lẹ́wọ̀n ni.
Ìkan tó rán wọn nìyẹn, ìkan tó rán wọn vengeance pé kọ́ make sure pé Jòsí wọ ẹ̀wọ̀n tó gbogbo vengeance ò yọ gbogbo wọn.
Owó tó wá fẹ́ gbà yẹn, báwo ló ṣe máa gbà á?
Wọ́n fẹ́ send Jòsí lọ sẹ́wọ̀n.
Because that is exactly what they are doing. I'm going to pick victory. Exactly what those people are doing here. Because I don't know. Iṣẹ́ tó ń gbà tó ń ṣe nìyẹn.
Ṣé wàá rí nǹkan tí wọ́n ṣe fún Jòsí yìí, tó ń gbé síta, tó ń bu, tó ń sọ̀rọ̀ oríṣiríṣi sí, tó ń ṣe kinní kan, àwọn tó ń support ẹ̀? Tí Yomi ó kù kékeré báyìí, ẹ máa rí pé gbogbo àwọn tí wọ́n hẹ́ Yomi nísìnyìí, ẹ máa wòran bí wọ́n ṣe turn against nísìnyìí.
Ah, they are coming for Yomi.
Bẹ́ẹ̀ ni tí Yomi ṣe máa rí yẹ̀yẹ́ àti àbùkù tí Yomi máa bá kúrò lórí TikTok yìí.
Ah, ẹ máa ròran.
Ó ń ṣe press up lọ́wọ́.
Kò pẹ́ mọ́ àtọ̀ pàápàá.
Because I said, do you know why I say so? There are some people that are funding Yomi underground tí wọ́n wá sọ síta based on shame pé ah, in case tó bá bọ́ sí kọ́ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́.
100.
And tó bá ń dáwó dáwó tí wọ́n rí result, they will be forced to come out.
Bẹ̀nẹ̀, ṣé mọ̀ wípé àwọn tó ń dáwó fún Jòsí gan, wọn ò bọ́ta wá dáwó mọ́ náà. Inú group ló ti lọ ń dáwó.
Inú group ni. Same thing with Yomi Fabiyi.
Inú group ló ti lọ ń dá owó.
Same thing with Yomi Fabiyi.
In fact náà kò rí result gbogbo nǹkan tó ń ṣe náà. Kò sí result wọn, kàkà kọ́ dẹ̀ dẹ̀yìn ọ̀dẹ̀yìn.
Olòṣì vengeance ẹlẹ́ẹ̀ support bàbá ẹni, ṣùgbọ́n owó tó wà nílẹ̀ ní fún kó fi ṣe DNA. Ẹ fẹ́ kí DNA jáde.
Owó wo ló wá fẹ́ fi ṣe DNA nígbà yẹn?
Báwo lẹ ṣe ní fún lówó kó lọ fi ṣe DNA?
Níbo ló ti fẹ́ rówó?
Kó lọ, ẹ jẹ́ kó lọ ta ilé
Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín.
Ẹ kí Joseph lọ ta ilé ẹ̀, ó ṣáà ló dẹ̀ ní mọ́tò.
Ẹ wo, no, tí ẹ bá fún Jòsí lọ kó lọ ṣe DNA yẹn, kò ní ṣe é dẹ̀ sọ fún pé ẹ̀yin public ni, but Jòsí ò ní choice, is either kó lọ sí jail or kó ṣe DNA kọ́ lè máa fọwọ́ mú méjèèjì.
Òun náà mo sọ òun náà mo sọ pé ṣùbí mi delay tax yẹn ò lè work. Joseph máa lọ wá owó yẹn. Ó máa lọ wá owó yẹn.
Ó máa lọ Ẹ kàn fẹ́ dá wàhálà, ẹ kàn dá wàhálà. Ẹ wo Jòsí tó bá wà
Á lọ fi ilé tó fowó kọ́, á lọ fi gba loan, á lọ fo ilé yẹn, á lọ fi dúró fún loan.
Ẹ wo Jòsí máa máa ṣẹ́ èpè fún yín nínú kọ́lọ́fín yàrá ẹ̀ ni, torí ẹ̀yin lẹ bá débi tó délé.
Èpè ní kọ́kọ́ o, á lọ lé babaláwo.
Ẹ má jẹ́ ká tanra wa. Jòsí lówó lákàùntì ẹ̀.
Apá abo. Ó ti ná gbogbo owó.
Jòsí sì lówó lákàùntì. Jòsí ò ṣé ẹ mọ bí Jòsí yẹn ṣe smart tó? That man has money in his account.
Kápẹ́ńtà tó smart.
Ẹ jẹ́ ká máa tanra wa jẹ.
Prof, ẹ ṣọ́ra yín o. Prof, ẹ ṣe fada yín lọ wa ò lówó o.
Access Bank, Wema Bank, ẹrù.
Ó ti kó gbogbo ẹ lẹ̀.
Àwọn public lọ ní kó lọ ṣe DNA. Àwọn ló ti Jòsí débi DNA.
Àwọn dẹ̀ ló máa kówó yẹn sílẹ̀.
Àwọn dẹ̀ ló máa kówó DNA lẹ̀ fún.
Account ẹ̀ Wema, Access.
Àwọn ló ti débẹ̀. Àwọn ló máa kówó DNA yẹn lẹ̀.
Wọ́n dẹ̀ máa kówó yẹn lẹ̀ by force by fire.
Torí jẹ́jẹ́ jẹ́jẹ́ Jòsí ń tẹ̀ mọ́ wọn létí ńgbà yẹn pé mo mọ̀ pọ̀ mọ́ ọmọ mi lọ́mọdé yìí, ṣùgbọ́n àwọn public ló béèrè DNA lọ́wọ́.
Chubi mi, Chubi mi, tí Jòsí kò bá lówó tó máa fi ṣe DNA yẹn, tí ó bá lówó, kò tí ì ní bójú wọn jẹ́ by now. Jòsí lówó tó máa fi ṣe DNA yẹn, is calling their bluff.
Prof, ẹ mọ Jòsí ni o. Jòsí ọ̀rọ̀ yà aláya wọn o.
Mo ti gbọ́. Tí Jòsí ò bá lówó, Jòsí máa fẹ́ gbowó tó kù lọ́wọ́ wọn yẹn.
Ẹ mọ Jòsí.
Ẹ máa
Ẹ mọ̀ nǹkan tẹ́mi feel, ẹ mọ̀ nǹkan tí mo rò tó fi wá ń jojú àwọn people yìí, nítorí ìgbà tí lady yìí bọ́ta lẹ́ni tó wá sọ̀rọ̀ wípé wọ́n kọ foundation sí i, mo fi pé nǹkan tó pé àbáyé yín fẹ́, ayé wọn fẹ́ bàjẹ́ ni. Nǹkan tóun bá African TV jáde lórí pé ẹ lè ṣe, òun lẹ wá fẹ́ wá ti ọwọ́ òun bọ̀ kó wọlé báyìí. Ẹ mọ̀ pé by the time tí Jòsí bá fi máa jáde wá rojọ́ ẹ̀, everybody máa ṣépè fáwọn people yẹn ni now. Lily girl, I cannot drop anybody o.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé àwọn people yìí àwọn people yìí lọ́dẹ̀ help Jòsí láti fight African TV.
How do I bring you Okay, I will go down and bring you up.
All these people, they supported Josi.
Lily
Yeah, ṣe
Yeah.
Láti wá African TV mú.